Ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá.
Lẹ́kùnrin Kẹ́mi ọmọdé ìyá kòmí àwọn Adébísí Balógun Bísí kúrú wẹ́wà aláṣẹ Bismarck apartment, aláṣẹ Bismarck auto, Ebísí Balógun. Ọ̀rẹ́ ìyá kòmí ìṣòwò ẹ̀ kọ́kọ́ Kẹ́mi ọmọdé òrìrí. Ìyá kòmí ó kúrò nínú ló ti fi fún yín ká. Ayàfẹ́ lẹ́wù fẹ́lẹ́fẹ́lẹ́. Èjì rẹ̀ olùkọ́. Ọmọ tí mò ń sọ̀rọ̀. Ètò mọ̀ṣọ́mọ́ wà. Gbogbo Nàìjíríà ákíwù lélẹ́lẹ́lẹ́. Gbogbo ajẹ́rẹ́ máa wé. Ajẹ́rẹ́ tó lóun fẹ́ òjò. Eré ló níyàwó. Èkó ni Akíwù. Àjàlá ní kí n sọ fún wa, ó lọ́mọ ọba òjá bí ẹrú. Jayé orí ọkọ̀ yíká. Ọkọ̀ bèbí mọ́tà ní bèbí ẹ̀kí. Gbogbo ajẹ́rẹ́ máa wé. Ajẹ́rẹ́ tó lóun fẹ́ òjò. Eré ló níyàwó mi ṣe. Akíwù. Kánsẹ́lọ̀ ló ní máa kí ẹ̀kejì rẹ̀ jọ. Káàbọ̀ sórí àlẹ́wà yìí o. Ìwọ bá. Somebody of Lagos, ẹ̀rẹ́ wa kò ní bàjẹ́ ọlọ́run. Ilé bàbá Yusufu.
Ọmọ làjàlá. Ìjọba road. Akíìmù. Bọ̀lá kò máa wọlé. Jẹ́jẹ́ máa wọlé. Bọ̀lá kò máa wọlé.
Number one.
Destiny. Ṣé blogger ni wọ́n àbí ṣé kí ni wọ́n àgbà ìtì o.
Alára fa mi.
Ilẹ̀ ọbẹ̀ jẹ́ mẹ́ fún wọ́lẹ̀ fún wọ́lẹ̀.
Fiọ́lẹ̀ aláìní kò fiọ́lẹ̀.
Ọ̀lọ́mọdé ọ̀nà tí ó lè láti ó lè yí báyìí kìíní láì láì ó lè báyìí. Tó bá fẹ́ ṣe báwo.
Ẹ bẹ ṣe ń lọ. Àwọn ọmọ ṣe ìjọra wọn. Ojú yẹn bá wọ̀ tó fẹ̀.
Ọ̀làdọ̀ṣù bá ṣọlá. Ọkọ̀ fọ́ṣọ kákàjòlè etí inú. Ọ̀làrẹ̀wájú. Láre ní Ìjẹ̀bú Òde. Ọ̀làrẹ̀wájú. Láre ní Ìjẹ̀bú Òde. Ọ̀làrẹ̀wájú. Ẹ̀jẹ̀ kéré sún síwájú kẹfà lù sí bàbí fún mi o. 6-2 ọgbọ́n. Ó sì lọ bẹ́ẹ̀, ó lọ fẹ́. Àsìkò láti ẹ̀rọ wá. Ìyá bọ́bù, orí ọjọ́ ìlú wa. Ó fẹ́ wà, ó gàjí ló jẹ owó. Gàjí ló jẹ owó. Àsìkò láti ẹ̀rọ wá wà. Ìwọ ọmọ tó sọ lọ́wọ́lọ́wọ́. Òjò ní dọ̀là rẹ̀. Àsìkò láti ẹ̀wọ̀n wá wà. Ọmọ náà sọ, ọmọ náà sọ lọ́wọ́lọ́wọ́. Láti bí l'Amẹ́ríkà. Lórí ẹgbẹ́. Ọkọ̀ ìta bàbá Yéésù. Ayé makọ̀ ó kí ẹ. Ayé makọ̀ báyé bá ń já ayé òní tọrọ jẹ. Ọkọ̀ báyé bá ń já ayé òní tọrọ jẹ. Sàmùsùlùmí, ọmọ àgbàlá, oníkí ń bá kí lábúlẹ̀. Ọmọ rẹ̀ gbogbo rẹ̀ ní Lagos. Ìbọn kọ́ ọlọ́run ní kásá, ìwà.
Kí ṣe iná kan lọ́wọ́. Èmi kí ẹ. Ọ̀gá pátápátá. Ọ̀gá bẹ́bí ìbọ̀dì èmi kí ẹ. Ọpẹ́ èmi náà kí ẹ wá sí ìpàdé. Ọpẹ́ ọlọ́pọ̀. Ọpẹ́ ọlọ́pọ̀ mi. Ọpẹ́ ọlọ́pọ̀. Ọpẹ́ ọlọ́pọ̀ mi. Òjò ní bàbá rẹ̀. Olúwa bẹ́ẹ̀ fújì. Wọ́n máa record success. Success tó lọ́wọ́ torí pé ó tẹ̀ pamọ́ṣẹ́. Kò fẹ́ ráyè. Olóríṣiríṣi èèyàn. Wàsíù Àyìndé wọ́n máa ń wá ságo wa. Ọlọ́tí fújì, ọlọ́tí fújì rèé. Ọ̀bá kékeré máa wọlé. Abíọ́lá S1. Ọjọ́ ń bọ̀. Ẹkú ọlọ́tí fújì, ọlọ́tí fújì rèé. Òun ló kọ́ lé Nàìjíríà. Kòlápọ̀. Ọtí fújì. Japanese whiskey dákúlókòlé Nàìjíríà. Lamẹ́ríkà kó o bá mi kí. Ìyá London. Ọlọ́tí kankan kó o bá mi kí. Nàìjíríà bá mi lẹ́kọ̀ọ́. Wọ́n ní kí n sọ fún ẹ kó kí wọ́n ní ìlú Canada o. Wò ó, kẹ̀kẹ́ ìrálì, ó yà wọ́n náà lẹ́nu. Ibi tí mo dúró sí rèé. Gàjí ló sọ̀rọ̀ fún mi wá sí ayé. Dákú ara wa. Bóyá ti kẹ̀kẹ́ rálì. Èèyàn kẹ̀kẹ́ lè rí Ìjẹ̀bú. Kẹ̀kẹ́ rálì. Gàjí ó lóun fẹ́ pè ní Canada. Dákú ní kí n bá òun pè é. Lẹ́wù ní Ìjẹ̀bú. Èèyàn kẹ́lẹ́wù ní Ìjẹ̀bú. Ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀. Dákú máa wíkì. Ọkọ̀ Jùmọ̀kẹ́ bèbí mi. Ọkọ̀ Bọ́lá nílùú London. Ìyá láti dé máa wíkì. Ọlá bàbá àtọ̀rẹ́ o. Tòmí alamẹ́ríkà. Ní US Army. Bàbá tèmi tayọ̀. Ọlá bàbá àtúnṣe. Ọba Jẹ̀sọ́lá ní London. Èèyàn fọwọ́ mẹ́wàá ṣiṣẹ́. Ó fi gbogbo owó ọ̀hún jẹun. Ìyá ni ó jẹ́ òkú ààrẹ bó ṣe lè pẹ́ tó. Pòlákò, ó wá bẹ̀ Ọlọ́run ọba. Inspiration gidi ló jẹ́ fáwọn ọ̀dọ́. Ògo wa ṣáà jẹ́ òun lákìlẹ̀ Ìjẹ̀bú pátápátá. Kì í ṣèlú àgọ́ nìkan o. Wèkó fẹ́ bí ìlà ìdí ohun tó jẹ́. Ọmọ Yorùbá, aláwọ̀ ọmọ Ìgbò, aláwọ̀ òbí kú máa nà àwọn lọ́wọ́lọ́wọ́. Aláwọ̀ chief priest wọn lọ́wọ́lọ́wọ́. Gbogbo Wọ́n fi kó ọ̀rọ̀ àwọn jọ. Ẹ̀yin tí yóò bá èèyàn tó bá ní bẹ́ẹ̀ ṣe ń ṣe òdùnmọ́ nínú. Wọ́n ní tó wàá jẹun lé alọ́sọ̀rọ̀ ààrẹ ìṣòwò. Gbogbo bá kíkà tó lè lò ní ilé ayé. Ẹlẹ́lẹ́ ó ní ká ìbò ṣe nínú ọlá, nínú iṣẹ́, nínú owó àti nínú wàdà àgbàgbà gbàgbó. Kí ni kò ní ṣe rẹ? Ojú burúkú ó ní wọ́n ẹ. Torí pé òkúrú wà dúró láti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹlẹ́lẹ́ Mẹ́síkò ọkọ̀ kò súnmọ́lá. Àgọ́ nílé ẹni ìwòye mi. Ìránṣọ́kọ̀ ló ń lọ ṣẹ́rẹ́. Aláṣẹ kó máa ó ní tẹ́ láíláí. Ìtàkùn ọba.